Ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára, Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, níbi ètò àdúrà Eid-el-Kabir tí ó wáyé lánàá òde òní ní Ààrẹ Bọ́lá Tinubu ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa fi ìfẹ́ hàn sí àwọn alábàágbé wọn, kí wọ́n sì máa ṣe ìtọrẹ àánú lásìkò yìí. Ààrẹ Bọ́lá Tinubu sọ eléyìí nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn àdúrà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ yìí tẹ̀síwájú nínú àtẹ̀jáde ààrẹ tí ó wáyé láti ọwọ́ olùbádámọ̀ràn pàtàkì ẹni Ajuri Ngelale, tí ó wí pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ara da àsìkò yìí fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Bí a kò bá gbàgbé wípé ìjọba àpapọ̀ ti ya èní àti ọ̀la sọ́tọ̀ fún ìsinmi ayẹyẹ ọdún Iléyá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, fún àyájọ́ àwọn bàbá ní Gómìnà Sanwó-Olú ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àjọ̀dún náà ní àrà ọ̀tọ̀, nígbà tí àwọn fọ́nrán bí gómìnà ṣe wà ní ilé ìdáná ti gba orí ìtàkùn ayélujára lánàá òde òní, tí ó sì kọ wípé jíjẹ́ bàbá ní í ṣe pẹ̀lú ojúṣe, ìfẹ́, sùúrù àti ìfọkànsìn, tí kò sì yọ iṣẹ́ ilé ìdáná sílẹ̀. Ó tẹ̀síwájú wípé àwọn nǹkan wọ̀nyí ni ó ń ran òun lọ́wọ́ láti darí ìpínlẹ̀ tí ó wà ní abẹ́ ìṣàkóso òun. Ọ̀rọ̀ yìí ni ó ń jà ràìnràìn lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àwọn onímọ̀ ìlera ti rọ àwọn ènìyàn láti má jẹ́ kí ọ̀wọ́ngógó mú wọn ra àwọn ẹran aláìsàn látàrí wípé wọ́n dínwó, nítorí eléyìí lè ṣe àkóbá fún àgọ́ ara. Wọ́n tẹ̀síwájú wípé àwọn ẹran bíi àgbò àti màálùú tí ó ń ṣe àìsàn lè kó àwọn àrùn kan bá wọn, tí wọ́n sì rọ àwọn ènìyàn láti yẹra fún un, pàápàá jùlọ ní àsìkò ọdún yìí. Ọ̀rọ̀ yìí wáyé lẹ́yìn tí àwọn tí ó ń ta ẹran ti wí pé àwọn ènìyàn kò fẹ́ ra ẹran látàrí wípé ó ti wọ́n jù, tí wọ́n sì gbà láti ra àwọn ẹran tí ó ń ṣe àìsàn tí ó sì dínwó sí ojúlówó ẹran. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré Charles Chukwuemeka Oputa ti tako bí àwọn ọmọ ààrẹ Bọ́lá Tinubu ṣe wà ní ilé ààrẹ orílẹ̀-èdè nígbà tí ó fi ìṣèjọba olùdíje fún ipò ààrẹ nínú ètò ìdìbò tí ó kọjá ẹni Peter Obi ṣe àpèjúwe, tí ó wí pé nígbà tí ó wà ní ipò gómìnà, àwọn ẹbí rẹ̀ kò bá ṣe ìjọba, tí ó sì tẹ̀síwájú wípé àwọn ọmọ Peter Obi ń ṣiṣẹ́ lásìkò náà tí kò sì ní í ṣe pẹ̀lú ìjọba rẹ̀. Charly Boy wípé àwọn ọmọ ààrẹ ń fi ẹsẹ̀ palẹ̀ bí àwọn ìbàjẹ́ ọmọ tí kò ní iṣẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lẹ́yìn tí aṣòfin Shehu Sani sọ níbi àpèjẹ àjọ̀dún ìjọba àwa-arawa wípé àwọn ọ̀dọ́ tí ọlọ́pàá kó níbi ìfẹ̀hónúhàn EndSARS ni ó ṣì wà ní àtìmọ́lé, tí ó sì rọ ìjọba àpapọ̀ láti fún wọn ní òmìnira, ní agbẹnusọ fún àwọn ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí ti wípé kò sí ohun tí ó jọ bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde tí ó ṣe ní àná òde òní. Ó tẹ̀síwájú wípé kò sí ẹnikẹ́ni ní àtìmọ́lé ọlọ́pàá lọ́nà àìtọ́ bí ó ti wù kí ó mọ. Látàrí ìfẹ̀hónúhàn EndSARS àti wípé ọ̀rọ̀ náà ti ní ìyanjú tipẹ́. Bákan náà ni ó rọ àwọn ènìyàn lápapọ̀ láti ṣe ìwádìí ohun gbogbo dájú kí wọ́n sì di èyí tí bá ṣe òtítọ́ ibẹ̀ mú. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, láti yẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré Ọdúnládé Adékọ́lá sí níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ sinimá rẹ̀ tí ó pè ní Lákàtàbú ní àwọn ìlúmọ̀ọ́ká lọ́lọ́kan-ò-jọ̀kan ti ró dẹ́dẹ́ tí wọ́n kàn dúdú nínú àwọn aṣọ aláràǹbarà wọn lọ síbi ìpàgọ́ náà, tí àwọn fọ́nrán àti àwòrán lóríṣiríṣi sì ti gba orí ìtàkùn ayélujára lánàá òde òní, léyìí tí wọ́n ti ń kan sárá sí iṣẹ́ àṣeparí sinimá náà, tí wọ́n sì ń rọ àwọn olólùfẹ́ wọn láti rí i dájú wípé wọ́n wo sinimá yìí ní kété tí ó bá ti jáde sí sinimá ní ọjọ́ 21 oṣù tí a wà yìí.
Adigunjalè ni mí, ó kù ìṣẹ́jú 10 fún mi kí n fi jalè, dókítà kan lè gbé mi.
Ẹ̀rẹ́ orí gidi tẹnu.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, láti ṣe àyájọ́ àwọn bàbá ní àná òde òní ní ìlúmọ̀ọ́ká òṣèré Judy Austin ti fi àwọn ọ̀rọ̀ ìdúpẹ́ ránṣẹ́ sí ìlúmọ̀ọ́ká òṣèré Yul Edochie ní orí ìtàkùn ayélujára, tí ó sì ń kan sárá sí ipa rẹ̀ gẹ́gẹ́ bí bàbá nínú ayé àwọn ọmọ rẹ̀. Ó tẹ̀síwájú láti ṣe àdúrà fún ìlúmọ̀ọ́ká òṣèré náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
Who say man no dey? So who say man no dey?
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ó dàbọ̀.